Ojúlùkù níjọ́sí mọ̀jàlá lórí on the truth and culture to the core. Àgídìgbo 88.7 FM, the people's voice. Bàbá bàbá.
There's a lot to digest and a lot of voices to be heard. Stick to the frequency that amplifies these voices, stories, and reports that make the difference. This is
The statement also encouraged Nigerians of all faiths to use the celebration to pray for peace. Use the celebration to pray for peace, security and stability in the country while supporting security and stability in the country while supporting government efforts to strengthen national unity and foster development. And now in Oyo State, the Oyo State College of Nursing Sciences, Eleyele, Ibadan, has inaugurated four new faculties designed to meet the growing demand for nursing education and actualize the collegiate status of the institution. The inauguration, held yesterday, marked a significant step in nursing education at the institution, elevating former departments of nursing, midwifery and public health within the college to standalone faculties of medical, surgical, maternal and child health, public health and community care, and psychiatric and mental health. The provost of the college, Dr. Bonjubola Owolabi, said this elevation recognizes the college's long-standing contributions to nursing education and the growing demand for its programs, asserting that the new framework in the college marks a significant milestone for the institution and the nursing profession in Nigeria. While commending the Governor Seyi Makinde-led administration, the provost said the institution had initiated steps to commence degree programs in collaboration with the Ladoke Akintola University of Technology, Ogbomoso. The rise of virtual learning in Nigeria is opening new opportunities for people to study beyond the four walls of a classroom. Beyond the use of technology, it represents a shift in the way people now acquire knowledge and skills, from students in schools to professionals upgrading their careers. More Nigerians are embracing virtual platforms as an alternative to classrooms. Agidigbo FM news correspondent Ikmat Hamzat reports.
With the advancement of technology, virtual learning is gradually reshaping the face of education in Nigeria. With the use of smartphones, gadgets and the internet, many Nigerians are turning to online platforms as an alternative to traditional classroom learning. But challenges remain. Poor internet service and unstable electricity continue to disrupt online studies across the country. Many students also struggle with high cost of data, which makes it difficult to participate in classes regularly. A student, Mr. Oluwatobiloba, highlighted his personal challenges with virtual learning.
Students, I face many challenges, but I think one of the biggest challenges I've faced is network epilepsy or the network problem. Most times, when lecturers organize virtual learning for students, I've been in like two or more virtual classes, and more the thing I can say has been a setback or challenges to students, especially me, is the network issue. You know, Nigeria, we are in Nigeria now. The network is always bad and it causes a lack of concentration for students.
Even so, the system is opening opportunities for learners in different parts of Nigeria. Some believe that with the right support, virtual learning can grow stronger and serve as a reliable alternative to physical classrooms. In another interview, Ms. Taiwo Precious suggested practical solutions to make the system more effective and affordable.
Because you already know I cannot afford it. But if there is no cost of it, no cost of data, then it can encourage us. It will encourage people to go into virtual learning. And second thing is stable connection. If we not second thing is stable connection. If we do not have stable connection, maybe you were learning and the network starts to fluctuate, you'll be discouraged, you will be distracted.
Despite its setbacks, virtual learning continues to spread across Nigeria. With affordable data, stable electricity, and proper guidance, it has the potential to transform education and prepare.
The long summer holiday has provided children with a chance to explore various activities at home.
From extra lessons and learning new skills to helping with household chores and enjoying leisure time. With parental guidance, many kids have successfully balanced rest and productivity. Agidigbo FM news correspondent Faith Amotola reports on how children are making the most of their summer break. Here are the details.
This summer holiday has provided children with an opportunity to spend more time at home, engaging in different activities. Many children are using the break to attend lessons, rest, watch cartoons, play games, or learn handwork within their neighborhoods. Some also devote time to helping with house chores such as sweeping, washing plates, or running errands. Others use the holiday for learning, attending home lessons, or reading to improve their studies before school resumes. In an interview with Agidigbo FM News, a parent explained how her children combine house chores with attending lessons during the holiday.
Come to me is that in the morning they work the housework, they go to their lesson. When they close the lesson, they can come to the shop and help me.
While speaking with Agidigbo FM News, another parent advised children on how best to make good use of the holiday period.
Pa rẹ̀ wọ́n mọ̀ ṣeré kiri.
During this holiday period, children should attend lessons. It will help them refresh their memory so that by the time they resume, they won't have forgotten what they learned in school.
Lesson ló lè ràn wọ́n lọ́wọ́ nígbà wọn bá wọlé.
Also, a concerned mother encouraged parents to productively engage their children, emphasizing the importance of balancing play with learning.
Tí wọ́n ti kọ́ ní term tí wọ́n lò kọjá, wọn ò ní gbàgbé.
My advice to parents during this holiday is that they should take their children to lessons. The reason for lessons is to help the children remember what they were taught in school so that when they resume, the teacher can easily move forward with new topics. But if parents don't have the means to send their handwork is another very important option, because with handwork, no matter the situation in Nigeria or even if the child travel abroad, the skill will be still valuable for them.
Láti tẹ̀síwájú pẹ̀lú wọn.
In a separate interview with Agidigbo FM News, a well-meaning Nigerian parent shared expectations for children as they prepare to resume school after the holiday.
Make sure they gather themselves together, their uniform, wash, take care of it, and prepare for school. They should at least eat well during this, what is it, holiday, and make sure they prepare themselves. It's not on Monday that they will now start running helter skelter, putting things together.
As the holiday gradually comes to an end, parents and children are now preparing for the new school session. The break has not only offered opportunities for rest and leisure, but also for learning and skill development. The values and lessons gained during this period will help children return to school refreshed, focused, and better prepared for academic activities. Faith Omotola reporting for Agidigbo FM News.
You're welcome back, and now it's time to link up with our United Kingdom studio for the foreign news.
News from Kunle Hamzat Studio, Agidigbo FM, United Kingdom. I am Olushola Damilola. At least six candidates for Germany's far-right AfD party have died in recent weeks ahead of local election in the country, thereby prompting flurry of conspiracy theories across the country. Although the state interior ministry has pointed out that candidates from other parties, including the Greens and Social Democrats, have also died. AfD became Germany's second biggest party in February's federal election, spreading from its eastern part to the west. However, police authorities have made it clear that there is no evidence of foul play in the death. Police confirm that the four initial deaths were either from natural causes or the cause was not being divulged for reasons of family privacy. President Xi Jinping said China will not be intimidated by any bullies and they will always forge ahead. Jinping stated this when he unveiled China's new weapons at huge military parade to mark 80th anniversary of the end of the Second World War. Russia President Vladimir Putin and North Korea leader Kim Jong-un also joined 24 other invited dignitaries at the occasion. However, President Donald Trump, who is notable absent from the parade in Beijing, criticized Putin and Kim for conspiring against United States of America. And that ends the news.
From Kunle Hamzat Studio, Agidigbo, United Kingdom, I am Olushola Damilola.
And now to the exciting world of sport. Rwanda's national football team, the Amavubi, has officially resumed training in Uyo ahead of their 2026 FIFA World Cup qualifying clash with the Super Eagles of Nigeria. The East African side touched down in Uyo on Tuesday evening and wasted no time in settling down for business as preparations kicked off immediately under the supervision of the technical crew. Head coach Torsten Spittler led his player through their first training session at the Godswill Akpabio International Stadium today. The session focused on fitness drills, tactical adjustments and light ball work as the Amavubi seeks to stay sharp ahead of Friday's crucial encounter. The Amavubi are expected to intensify their training sessions in the coming days as the countdown of the much-anticipated clash continues. Nigeria will be banking on the firepower of the attacking stars and home support in Uyo, but Rwanda has vowed not to be intimidated, setting the stage for a thrilling battle under the floodlights at the Godswill Akpabio Stadium. Before we end the news around the world this evening, here are the headlines again. Federal government declares Friday public holiday for Eid al-Maulud. Oyo College of Nursing launches four new faculties. Putin and Kim Hong-si show off strength as China unveils new weapons at huge military parade. Amavubi resumes training in Uyo for Super Eagles clash.
Don't forget that you can listen to us live on our website www.agidigbo887fm.com. You can also download our mobile app on Google Play Store and iOS. Simply search for Agidigbo 88.7 FM. Follow us on Facebook at Agidigbo 88.7 FM, on Twitter and Instagram at Agidigbo 887 FM, and subscribe to our YouTube channel. If you have news stories and tips for us, contact our newsroom on
07087144865
or send us a mail on newsroom@agidigbo887fm.com.
And before we go on the news around the world this evening, here is a quick tip. The true way to soften one's troubles is to solace those of others. With that, we've come to the end of the news around the world on the most listened to radio station, Agidigbo 88.7 FM, Ibadan. I am Bowale Akinbode. Thank you for listening. Good evening.
News is information, and information is power. At Agidigbo 88.7 FM, we bring the news from top to bottom.
The Oyo State government has said the over 1.5 million out-of-school children.
We give you reports from Oyo State,
The Oyo State House of Assembly has called for thorough investigation.
The Southwest in Nigeria, and the rest of the world.
Has clarified that the body did not receive any cash support from international development partners.
Trust us to keep you informed every hour, every day.
Agidigbo 88.7 FM, the people's voice. Agidigbo 88.7 FM.
Ìbá sàlàpà, ìbá sọlọ́kúta, onílé òní fowó, Àgídìgbò 88.7, onílé òní fowó.
Jẹ́jẹ́ là á gbọ́ sun òrìṣà oko ìyá kò gìrìgbà èèyàn tí ó gbà Ṣàngó tí gbó ti jù ní ó mọ̀ ìròyìn tó gbalẹ̀ gbòkó tí ò lẹ́jà ń bá kàn nínú iléeṣẹ́ rédíò Àgídìgbò lẹ́ò ti gbọ́ kárí àgbáyé ni wọ́n ń gbọ́ wá tilé toko là á gbèjò.
This is Kunle Hamzat Studio, Agidigbo 88.7 FM. Ẹ káàbọ̀ sórí àkójọpọ̀ ìròyìn.
Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Níbo la ó ti gbọ́ Àgídìgbò? Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, Àgídìgbò FM 88.7 la ó ti máa gbọ́.
Ẹ káalẹ́ o. Àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ Táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Adẹ́nìkẹ́ Ṣọlá ló níròyìn yìí. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú àkójọpọ̀ ìròyìn náà. Ìjọba àpapọ̀ kéde ọjọ́ Ẹtì Friday gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún ti ayẹyẹ ọjọ́ ìbí Ànábì. Ilé ẹ̀kọ́ ìkọ́ni àwọn nọ́ọ̀sì tó jẹ́ ti ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ṣèfilọ́lẹ̀ ẹ̀ka ẹ̀kọ́ tuntun mẹ́rin míì. Ààrẹ Putin àti Kim Jong kẹfà wọ́n ń jìjà àgbà níbi ilẹ̀ China ti ṣíṣọ lójú àwọn ohun ìjà ogun tuntun níbi ìyanbí ológun àwọn ọmọ ológun wọn. Ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Rwanda Amavubi, wọ́n ti bẹ̀rẹ̀ gbáradì nílùú Uyo fún ìfẹsẹ̀wọnsẹ̀ wọn pẹ̀lú ikọ̀ Super Eagles. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ ti kéde ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 5 oṣù yìí gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún ti àyájọ́ ọjọ́ ìbí Ànábì tí wọ́n máa ń ṣe lọ́dọọdún, Eid al-Maulid. Nínú ọ̀rọ̀ akọ̀wé iléeṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé, Ọ̀mọ̀wé Magdalene Ajani, tó fi léde lórúkọ mínísítà fọ́rọ̀ abẹ́lé, Ọ̀mọ̀wé Olúbùnmi Túnjí Òjó, ìjọba àpapọ̀ kí gbogbo àwọn mùsùlùmí jákèjádò ilẹ̀ yìí àti nílẹ̀ òkèèrè kú ayẹyẹ náà, tí wọ́n sì rọ̀ wọ́n láti kọ́ ẹ̀kọ́ lára ìṣe Ànábì, àwọn ẹ̀kọ́ bíi ìpè fún àlàáfíà, ìfẹ́, ẹ̀mí ìrẹ̀lẹ̀, ìfaradà àti ìfàyègbára ẹni. Láfikún, wọ́n rọ àwọn ọmọ orílẹ̀-èdè yìí lápapọ̀ láti lo àsìkò yìí gbàdúrà fún àlàáfíà àti ètò ààbò tó péye lórílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì tún ran ìgbìyànjú ìjọba lọ́wọ́ láti lè jẹ́ kí orílẹ̀-èdè yìí túbọ̀ máa dàgbàsókè sí i. Ilé ẹ̀kọ́ ìkọ́ni àwọn olùtọ́jú aláìsàn nọ́ọ̀sì tìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń bẹ ní Ẹlẹ́yẹlé nílùú Ìbàdàn, wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àwọn ẹ̀ka ẹ̀kọ́ tuntun mẹ́rin míì láti lè dáhùn sí ìbéèrè àwọn akẹ́kọ̀ọ́ èyí tí wọ́n ń gbẹ̀ǹgbẹ̀ fún ẹ̀ka ẹ̀kọ́ tuntun nílé ẹ̀kọ́ ìkọ́ni àwọn olùtọ́jú aláìsàn náà. Ìfilọ́lẹ̀ náà ló wáyé lánàá, èyí tó sì ṣàfihàn ìgbésẹ̀ ńlá nínú ẹ̀ka ètò ẹ̀kọ́ ìkọ́ni àwọn nọ́ọ̀sì. Ó mú àgbéga bá ẹ̀ka ẹ̀kọ́ náà agbẹ̀bí àti olùtọ́jú lágbọn ètò ìlera bọ́ sí ẹ̀ka ẹ̀kọ́ iṣẹ́ abẹ ìmọ̀ṣègùn òyìnbó, ìtọ́jú aláìsàn àti ìtọ́jú lágbọn ètò ìlera lápapọ̀, ẹ̀ka ẹ̀kọ́ ìtọ́jú àwọn aláìsàn tí wọ́n bá ní àìsàn ọpọlọ. Ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ gíga náà, Dókítà Mọ́gbọ́njúbọ́lá Owólabí, ó ní àgbéga yìí ṣàfihàn ìdàgbàsókè ọlọ́jọ́ pípẹ́ lórí àwọn àṣeyọrí ilé ẹ̀kọ́ náà àti ipa rẹ̀ nínú ẹ̀ka ìjẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ olùtọ́jú aláìsàn nílẹ̀ yìí. Kò ṣàìgbé òṣùbà káre fún ìṣàkóso Gómìnà Ṣèyí Mákindé lórí àgbéga náà, pẹ̀lú àfikún wípé àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lórí àti ṣe àṣepọ̀ pẹ̀lú ilé ẹ̀kọ́ gíga fásitì Ládòkè Akíntọ́lá nílùú Ògbómọ̀ṣọ́ láti lè máa fún àwọn akẹ́kọ̀ọ́ jáde ní ìmọ̀ oyè dìgírì. Ìdàgbàsókè nínú ẹ̀kọ́ ìmọ̀ nípa lílo ojú òpó ó jẹ́ àǹfààní ọ̀tun láti kọ́ ẹ̀kọ́ tayọ ẹ̀kọ́ inú yàrá ìkàwé. Ó tún tayọ níní ìmọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ ìgbàlódé ní bó ti ń ṣàfihàn ìlànà ọ̀tun tí àwọn èèyàn ń gbà ní ìmọ̀ àti iṣẹ́ ọwọ́ lóríṣiríṣi. Bẹ̀rẹ̀ láti orí àwọn akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ dórí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tí wọ́n fẹ́ tayọ àwọn akẹgbẹ́ wọn. Ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè yìí ti bẹ̀rẹ̀ sí ní lo kíkọ́ ẹ̀kọ́ láti ojú òpó gẹ́gẹ́ bí ọ̀nà míì láti kọ́ ẹ̀kọ́ láì dé yàrá akẹ́kọ̀ọ́. Akọ̀ròyìn wa Hikmat Hamzat ó ṣàkójọ ìròyìn lórí èyí. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ ìròyìn ọ̀hún rèé látẹnu Olúwaṣẹ́gun Adéṣetán.
Pẹ̀lú ìtẹ̀síwájú ìmọ̀ ẹ̀rọ ayé òde òní, ìlànà ìkẹ́kọ̀ọ́ lágbọn ètò ẹ̀kọ́ ló ti ń gbàrọ̀ tún wọ̀ pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lóríṣiríṣi bíi smartphones àtàwọn nǹkan míì tó fi mọ́ ojú òpó ayélujára. Ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n ti ń ṣe ìlànà ìkẹ́kọ̀ọ́ wọn lórí ojú òpó ayélujára èyí tí wọ́n ń lò dípò pọ́n wà ní yàrá ìkẹ́kọ̀ọ́. Ìlànà ọ̀hún ló ti fẹ̀ káàkiri o gẹ́gẹ́ bí tí wọ́n lò lásìkò ìtànkálẹ̀ àrùn COVID-19, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ iléèwé àtàwọn ilé ẹ̀kọ́ gíga tó ń ṣe ẹ̀kọ́ wọn lójú òpó ayélujára. Fún àwọn akẹ́kọ̀ọ́, wọ́n fún wọn láǹfààní láti ní ìmọ̀ ìkẹ́kọ̀ọ́ láì fi ilé wọn sílẹ̀. Fún àwọn tó jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́, wọ́n fún wọn láǹfààní láti máa kẹ́kọ̀ọ́ kó sì máa ṣiṣẹ́ wọn nígbà kan náà. Nígbà tó ń bá akọ̀ròyìn Àgídìgbò FM sọ̀rọ̀, Omidan Lámìdé Grace ó fi ìrírí rẹ̀ hàn nípa kíkẹ́kọ̀ọ́ lójú òpó ayélujára.
Ìrírí mi nípa virtual learning, ó dára lọ́pọ̀ torí ó fún mi ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ tí mo ní. Ó dẹ̀ fún mi ní àǹfààní láti kọ́ ọgbọ́n mọ́ ọgbọ́n mi. Kò dẹ̀ sí gbèdéke fún mi, mo lè kọ́ nǹkan kí nǹkan tó bá wù mí ní àgbáyé lórí virtual learning.
And kò sí pé èèyàn máa sọ pé nǹkan tó báyìí ló gbọ́dọ̀ kọ́ lórí ẹ̀, nǹkan tó wù ẹ́ látọkàn ló lè kọ́ lórí ẹ̀. Ó dẹ̀ tún máa ń jẹ́ kí èèyàn ní àsìkò fúnra èèyàn, ó lè máa kọ́ ẹ̀kọ́, kó dẹ̀ tún máa ṣiṣẹ́. So màá ní pé ìrírí mi ó dára lọ́pọ̀ gan.
Ṣùgbọ́n síbẹ̀, ó tún ní àwọn ìpèníjà tó ń wáyé látara bẹ̀, bí ojú òpó tí kò jágara tó àti iná ọba tó ṣe ségesège, léyìí tó ń ṣe àdínàgbò òkú láti kẹ́kọ̀ọ́ lórí ẹ̀rọ ayélujára kárí orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ni wọ́n ń gbìyànjú láti máa ra ọ̀wọ́n gógó dátà, èyí tí ó jẹ́ kó ṣòro fún wọn láti lè máa kẹ́kọ̀ọ́ déédéé lórí ẹ̀rọ ayélujára. Akẹ́kọ̀ọ́ kan, Ọ̀gbẹ́ni Olúwatóbi Lọ́ba, ló ṣàlàyé ìpèníjà tó rí fúnra rẹ̀ lágbọn ìkẹ́kọ̀ọ́ lójú òpó ayélujára.
Ìdojúkọ pọ̀, ṣùgbọ́n ìní network tí ò dáa. Bí akẹ́kọ̀ọ́ tèmi jẹ́, mo ti kópa nínú àwọn online classes bíi méjì tàbí jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí mo rí nípa wọn ni pé network lọ́pọ̀ ìgbà wọn èé da, èyí sì máa ń fa ìfàsẹ́yìn fún olùkọ́ àtakẹ́kọ̀ọ́. Àìgbọ́ra wa yé, tí network issue bá ti dé, àìkí ìfẹ́ gbọ́ra wa yé mọ́, yìí sì máa ń fa ìfàsẹ́yìn fún wa.
Kódà, ìlànà ìkẹ́kọ̀ọ́ ọ̀hún ló ti ṣí ọ̀pọ̀lọpọ̀ àǹfààní sílẹ̀ fún àwọn olùkẹ́kọ̀ọ́ láwọn apá ibìkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀pọ̀ nígbàgbọ́ wípé pẹ̀lú àtìlẹ́yìn tó gbọgbọ́n, ìlànà ìkẹ́kọ̀ọ́ lójú òpó ayélujára yóò túbọ̀ máa gòkè àgbà sí i, tí yóò sì wà bí ọ̀nà láti kẹ́kọ̀ọ́ lójú òpó ayélujára láì jẹ́ pé wọ́n wà ní yàrá ìkẹ́kọ̀ọ́. Nínú ìfọ̀rọ̀wérọ̀ míì, Omidan Taiwo Precious ló sọ wípé ọ̀nà àbáyọ gbọ́dọ̀ wà láti jẹ́ kí ìlànà ìkẹ́kọ̀ọ́ lójú òpó ayélujára kó rọrùn fún gbogbo ọmọ orílẹ̀-èdè yìí.
Ọmọ akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ní ìpinnu láti inú ẹ̀, torí pé ọ̀tọ̀ ni pé kí á ní ẹni tó fẹ́ kọ́ ni, ọ̀tọ̀ ni kí ẹni tí a fẹ́ kọ́ kó ṣetán láti kẹ́kọ̀ọ́. Ẹni tí a bá ti ní ìpinnu láti inú ọkàn wa láti kẹ́kọ̀ọ́ yẹn, a máa lè ṣe ohun tí a fẹ́ ṣe nínú data yẹn. Ó ti wọ́n jù nísìnyí, but tó bá jẹ́ pé owó data ò pọ̀ jù, tówó data go ò gara ju owó oúnjẹ mi lọ, mo máa lè ronú pé à, mo fẹ́ kẹ́kọ̀ọ́ yìí ní orí ayélujára, mo fẹ́.
Pẹ̀lú bó ṣe ní àwọn ìpèníjà kọ̀ọ̀kan, ìlànà ìkẹ́kọ̀ọ́ sì ń tẹ̀síwájú lójú òpó ayélujára kárí orílẹ̀-èdè wa Nàìjíríà, pẹ̀lú bí àwọn èèyàn ṣe ń fowó gegere ra dátà àti bí iná ọba kò ṣe dúró déédéé, tó fi mọ́ àìní ìdáàbòbò tó dúró rẹ̀, eléyìí tó ti ń jẹ́ kí ìlànà ìkẹ́kọ̀ọ́ kó túbọ̀ gbòòrò sí i àti ìmúrasílẹ̀ olùkẹ́kọ̀ọ́ fún ọjọ́ iwájú rere. Olúwaṣẹ́gun Adéṣetán ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ rédíò Àgídìgbò.
Ìsinmi ọlọ́jọ́ gbọọrọ àwọn akẹ́kọ̀ọ́ a máa fún àwọn ògo wẹrẹ láǹfààní àti ṣàgbéyẹ̀wò àwọn agbọn lónírúurú ilé ẹ̀kọ́ jẹ́lé-ó-sinmi àti kíkọ́ ẹ̀kọ́ nípa ohun ọ̀tun pẹ̀lú ṣíṣe ìrànwọ́ fún àwọn òbí wọn nínú iṣẹ́ ilé tó ń ti jíjáde lọ rèé gbafẹ́. Pẹ̀lú àtìlẹ́yìn àwọn òbí, púpọ̀ àwọn ògo wẹrẹ máa ń ní àǹfààní sí ẹ̀kọ́ lóríṣiríṣi lásìkò ìsinmi ọlọ́jọ́ gbọọrọ. Akọ̀ròyìn wa Faith Ọmọ́tọ́lá ó ṣàkójọ ìròyìn lórí bí àwọn ògo wẹrẹ ti ń lo ìsinmi ọlọ́jọ́ gbọọrọ èyí tí wọ́n wà yìí. Ẹ̀kúnrẹ́rẹ́ àbọ̀ ìròyìn ọ̀hún rèé látẹnu Túndé Fálọlá.
Àsìkò ọludé yìí ń ló fún àwọn ọmọdé láǹfààní láti lo ọjọ́ gbọọrọ nínú ilé wọn àti láti ṣe oríṣiríṣi iṣẹ́ pẹ̀lú àwọn òbí wọn. Púpọ̀ nínú àwọn ọmọ ó ní wọ́n ń lo àsìkò ọludé náà fún ètò ìkẹ́kọ̀ọ́ oníwákàtí péréte, ìfaranísinmi àti wíwo oríṣiríṣi eré oníṣe lórí ẹ̀rọ móhùnmáwòrán, ṣíṣe eré pẹ̀lú akẹgbẹ́ wọn àti kíkọ́ iṣẹ́ ọwọ́ lágbègbè kówá wọn. Púpọ̀ nínú wọn ni wọ́n ń lo àǹfààní àsìkò ọludé náà láti ran àwọn òbí wọn lọ́wọ́ nídìí iṣẹ́ ilé gbogbo bíi ilẹ̀ gbígbá, abọ́ fífọ̀ àti ríránni lọ sókè sódò. Bẹ́ẹ̀ ni púpọ̀ nínú wọn lo àǹfààní ọludé náà fétò ìkẹ́kọ̀ọ́ bíi ètò ìkẹ́kọ̀ọ́ àgbélékọ́ àbí kíkọ́ òun kíkà kó tó di pé wọ́n wọlé fún sáà ètò ìkẹ́kọ̀ọ́ tó ń bọ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú ikọ̀ ìròyìn iléeṣẹ́ wa Àgídìgbo FM, ọ̀kan lára àwọn òbí ṣàlàyé ọ̀nà tí àwọn ọmọ rẹ̀ fi ń ṣe iṣẹ́ ilé àti kíkọ́ ẹ̀kọ́ oníwákàtí péréte lásìkò ìsinmi ọ̀hún.
Perform to me.
Ojúṣe mi ni pé mo gbọ́dọ̀ rí pé wọ́n ṣe iṣẹ́ ilé wọn ní àràárọ̀. Lẹ́yìn náà wọ́n á lọ fún lẹ́sìn. Tí wọ́n bá parí lẹ́sìn, wọ́n máa wá sí ṣọ́ọ̀bù láti wá ràn mí lọ́wọ́.
They go to their lesson. When they
Nígbà tó náà ń bá ikọ̀ ìròyìn iléeṣẹ́ wa Àgídìgbo FM sọ̀rọ̀, òbí míì ń lọ rọ àwọn ọmọ láti ṣàmúlò ọludé èyí tí wọ́n wà nínú rẹ̀ yìí débi tó lápẹẹrẹ.
Lesson ló lè ràn wọ́n lọ́wọ́. Lesson ló lè ràn wọ́n lọ́wọ́ nígbà wọn bá wọlé, gbogbo tí wọ́n ti kà yẹn kò ní lè gbàgbé.
Bákan náà, ìyálọ́mọ kan èyí tí ọ̀rọ̀ ń kàn gbọ̀ngbọ̀n ló rọ àwọn òbí àtàlágbàtọ́ láti bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ látàrí lílo ọlùdí ọ̀hún láti fi ṣe nǹkan tó nítumọ̀, ní bó ti ṣe tẹnumọ́ pàtàkì ṣíṣe eré àti kíkọ́ ẹ̀kọ́ mọ́ra wọn.
Tèmi sí àwọn òbí ni pé kí wọ́n fi wọ́n sí lesson. Ọmọ tí yóò mọ òbí bá sì rò pé bóyá lesson ni ó jìnnà sí ilé ibi tí wọ́n ń gbé àbí sí agbègbè ibi tí wọ́n ti ń tajà, torí ìmójútó wọn, àgàgà ọmọbìnrin lọ́pọ̀lọpọ̀, kí wọ́n fi wọ́n sẹ́nu ẹ̀kọ́ṣẹ́. Ìtumọ̀ fi wọ́n sí lesson nìyẹn ni pé ní tí wọ́n ti kọ́ ní term tí wọ́n lò kọjá, wọn ò ní gbàgbé. Nígbà tí wọ́n bá dé ilé ẹ̀kọ́, yóò ran olùkọ́ wọn lọ́wọ́. Tí ò bá sì lè fi sí lesson, wọ́n fi sẹ́nu ìkọ́ṣẹ́. Iṣẹ́ ọwọ́ nìsín ó ṣe pàtàkì fún àwọn ọmọ wa, torí gbogbo èèyàn kan ló lè ṣe white collar job. Torílẹ̀-èdè wa rí bó ṣe rí, kò ní ìtànjẹ. Kódà bọ́mọ òun rè òkè òkun, iṣẹ́ ọwọ́ yẹn sì tún wúlò fún un.
Nínú ìfọ̀rọ̀wérọ̀ míì pẹ̀lú iléeṣẹ́ wa Àgídìgbò FM, èèkàn kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó jẹ́ òbí ń ló fi ìrètí rẹ̀ hàn lórí àwọn ọmọdé ní bí wọ́n ti ṣe ń láǹfààní gbáradì fún sáà ètò ẹ̀kọ́ tuntun tó ń bọ̀ lọ́nà.
Wọ́n gbáradì láti wọlé fún sáà tuntun, pé kán gbáradì nípa kíkó ìwé wọn jọ, fífọ uniform wọn, kán lọ̀ ọ́ bó ṣe yẹ kán lọ̀ ọ́, kán sì kó jọ, kó má jẹ́ pé àárọ̀ Monday ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá máa sáré káàkiri, tí wọ́n máa wá bàtà níbì kan, tí wọ́n máa wá aṣọ níbì kan.
Ní bí àsìkò ọlùdé yìí ti ṣe ń lọ ti ṣe ń ti ẹnubodò, àwọn òbí àti àwọn akẹ́kọ̀ọ́ ni wọ́n múra sílẹ̀ fún sáà ètò ẹ̀kọ́ tuntun. Pẹ̀lú bó ṣe jẹ́ wípé ọlùdé ọ̀hún ó ní kò fi ààyè gba ìfaranísinmi àti gbígbafẹ́, ṣùgbọ́n ó fún àwọn ọmọ ọ̀hún láti kẹ́kọ̀ọ́ àti láti ní ìmọ̀ ìjìnlẹ̀ nípa iṣẹ́ ọwọ́ fún ìdàgbàsókè ọjọ́ ọ̀la wọn. Ohun gbogbo tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ àti ìrírí tí wọ́n ní lásìkò ọlùdé yìí ni yóò ran àwọn ọmọ ọ̀hún lọ́wọ́ láti padà sí agbọn ètò ìkẹ́kọ̀ọ́ wọn pẹ̀lú àfojúsùn láti ṣe dáadáa ní sáà ìkẹ́kọ̀ọ́ èyí tó ń bọ̀ lọ́nà. Túndé Fálọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Àgídìgbo FM.
Ní báyìí, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ oníròyìn wa nílùú London lórílẹ̀‐èdè United Kingdom fún ìròyìn ilẹ̀ òkèèrè.
Ìròyìn rèé láti Àgídìgbò Studio, ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn yín. Ọ̀kan lára àwọn ẹgbẹ́ òṣèlú alátakò tó hàn dé lórílẹ̀‐èdè Germany, ìyẹn AfD, ti ké gbàjarè lẹ́yìn táwọn olùdíje tí kò dín ní 6 nínú ẹgbẹ́ òṣèlú náà gbẹ̀mímì ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà lẹ́kùn àríwá gúúsù lọ́jọ́ 14 oṣù kẹsàn-án. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọlọ́pàá ní kò sí ẹ̀rí tó fìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n pa àwọn ènìyàn náà ni, àmọ́ ẹgbẹ́ òṣèlú náà ní kí ikọ̀ ọlọ́pàá gbìyànjú láti túbọ̀ ṣe ìwádìí délẹ̀délẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Nígbà tí ìjọba orílẹ̀-èdè Germany fèsì sọ̀rọ̀ náà láti pàṣẹ iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ abẹ́lé, ó ṣàlàyé pé kì í ṣe ẹgbẹ́ òṣèlú AfD nìkan ni àwọn olùdíje wọn kú, ó ló ṣẹlẹ̀ sẹ́gbẹ́ òṣèlú Greens àti Social Democratic Party, àti pé lẹ́yìn ìwádìí ló wá fojú hàn wípé púpọ̀ lára àwọn tó kú náà ló jẹ́ pé àìsàn ti wà lágọ̀ọ́ ara wọn tẹ́lẹ̀, àìsàn náà ló sì padà ṣekú pa wọ́n gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Ààrẹ orílẹ̀-èdè China Xi Jinping ti ní orílẹ̀-èdè òun kò ní fààyè gba ìdúnkokò mọ́ni láti ilẹ̀ òkèèrè. Ó sọ̀rọ̀ yìí níbi àkànṣe ètò láti fi sàmì ayẹyẹ 80 ọdún tógun àgbáyé kejì parí. Ìròyìn fi yé ni pé lára àwọn adarí orílẹ̀-èdè 26 tó kópa níbi ètò náà láti rí ààrẹ orílẹ̀-èdè Russia àti ti orílẹ̀-èdè North Korea, táwọn ọmọ ogun China sì ṣàfihàn onírúurú ohun èlò ìjagun ìgbàlódé láti fi hàn àwùjọ àgbáyé wípé lákọ làwọn wà bí ìbọn. Bó tilẹ̀ jẹ́ pé ààrẹ ilẹ̀ Amẹ́ríkà kò sí níbi ètò náà, àmọ́ ó nàka àlébù sí Putin àti Kim pẹ̀lú ẹ̀sùn wípé wọ́n fẹ́ pawọ́pọ̀ dìtẹ̀ mọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà ni. Trump wá béèrè ìbéèrè lọ́wọ́ adarí ilẹ̀ China wípé ṣé ó rántí gbóríyìn fúnlẹ̀ Amẹ́ríkà látàrí ìrànwọ́ torílẹ̀-èdè náà ṣe fún un kí China ò tó gbòmìnira. Kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ rédíò Àgídìgbò ẹ̀ka ti United Kingdom. Ọdúnayọ̀ Ògúnládé ni oníròyìn.
Ẹ káàbọ̀ padà lẹ́ka eré ìdárayá. Ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Rwanda tí wọ́n ń pè ní Amavubi, wọ́n ti bẹ̀rẹ̀ ìgbáradì sílẹ̀ wọn nílùú Uyo ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sì-ó-yọ Fún ti ife àgbáyé FIFA 2026 eléyìí tí wọn yóò gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù ti orílẹ̀-èdè yìí, Super Eagles. Àwọn agbábọ́ọ̀lù láti ìlà oòrùn ilẹ̀ adúláwọ̀ ọ̀hún wọ́n balẹ̀ sílùú Uyo lọ́wọ́ ìrọ̀lẹ́ àná ọjọ́ Ìṣẹ́gun, tí wọ́n sì dára dúró rárá níbi wọ́n ti bẹ̀rẹ̀ ìgbáradì náà lẹ́yẹ òsọ̀kà lábẹ́ ìdarí àwọn ikọ̀ alámòjútó wọn. Olùkọ́ni àgbà wọn, Tosin Peter, ó ṣàyẹ̀wò àti àmójútó àwọn agbábọ́ọ̀lù náà fún ìmúrasílẹ̀ náà ní pápá ìṣeré Godswill Akpabio, tí àfojúsùn wọn sì jẹ́ òkun níní ìkọ̀ọ̀kan àwọn agbábọ́ọ̀lù náà àti àwọn àmójútó tó yẹ. Níbi àwọn ikọ̀ náà ti ní àwọn ò ní káàárẹ̀ ọkàn ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn lọ́jọ́ Ẹtì Friday. Àwọn ikọ̀ Amavubi ni wọ́n ní àfojúsùn àti tún tẹpẹlẹ mọ́ ìgbáradì sílẹ̀ de ìfẹsẹ̀wọnsẹ̀ tó ń bọ̀ náà. Àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tó jẹ́ ti orílẹ̀-èdè yìí, Super Eagles, yóò rọ̀gbọ̀kúlẹ̀ àwọn agbábọ́ọ̀lù wọn pẹ̀lú àtìlẹ́yìn àwọn èèyàn wọn nílùú Uyo, ṣùgbọ́n ilẹ̀ Rwanda jẹ́jẹ́ àti má jẹ́ kí gbogbo èyí kó bá àwọn lẹ́rù. Kí n tó dánu dúró lórí àkójọpọ̀ ìròyìn wa tálẹ́ òní, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ kéde ọjọ́ Ẹtì Friday gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi fún ti ayẹyẹ ọjọ́ ìbí Ànábì. Ilé ẹ̀kọ́ ìkọ́ni àwọn nọ́ọ̀sì tó jẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣèfilọ́lẹ̀ ẹ̀ka ẹ̀kọ́ tuntun mẹ́rin míì. Ààrẹ Putin àti Kim Jong wọ́n ń jìjà àgbà níbi ilẹ̀ China ti ṣíṣọ lójú àwọn ìjà ogun tuntun níbi yíyan bí ológun àwọn ọmọ ológun wọn. Ikọ̀ agbábọ́ọ̀lù ilẹ̀ Rwanda Amavubi wọ́n ti bẹ̀rẹ̀ ìgbáradì nílùú Uyo fún ìfẹsẹ̀wọnsẹ̀ wọn pẹ̀lú ikọ̀ Super Eagles. Ọ̀rọ̀ àmọ̀ràn wa talẹ́ òní: a kì í yọni lọ́fìn ká mọ̀ rí èèyàn gbani lọ́jọ́ ìṣòro ẹni, àṣeélẹ̀ ní í jẹ́ ṣe é bá. Òpin àkójọpọ̀ ìròyìn wa rèé fún talẹ́ òní láti iléeṣẹ́ rédíò Àgídìgbo 88.7 FM Ìbàdàn, ìkànnì àkọ́kọ́ táyé ń gbọ́ jù lórí àtẹ ìgbéléwọ̀n. Ìyókù ti di lọ́la fún àkọ́tún ròyìn. Adéníkẹ́ Ṣọlá ló ti ń ròyìn. Àní sùúrà wa o.
Níbo la ó ti gbọ́ Àgídìgbo? Níbo la ó ti gbọ́ Àgídìgbo? Ìròyìn lẹ́kùn.